Mẹ́ta, wàláì, mo fi ẹ̀mí mi búra, ó fi gbé Saheed Òṣùpá, kí n Saheed Òṣùpá yóò kunu ọdún yìí kí January yóò tó parí. Wàláì, mo fi Ọlọ́run búra, January 10, Saheed Òṣùpá máa kú. January 10, Saheed Òṣùpá máa kú. Wàláì, mo fi Ọlọ́run búra, kì í fi ọ̀rọ̀ ẹnu, mo fi ìgbésí ayé mi búra, mo fi Àlùkùránì kẹrin, Àlùkùránì Ọlọ́run búra, January 10, Saheed Òṣùpá máa kú.
Mo rí fídíò ọ̀gbẹ́ni kan tó pèrè ní àáfàá ọlọ́pàá mẹ́ta tó ṣe nípa King Dr. Saheed Òṣùpá, ọba ńlá, ọba orin, and ó surprise me wípé nílùú tó lọ́ba tó níjòyè, ẹnìkan ó lè máa wish ikú sí ẹlòmíì, kíjọba má dẹ̀ ṣe nǹkan kan sí i. Wípé máa yẹn claim wípé òun rí ìran kan tọ́lọ́run fi hàn òun nípa King Dr. Saheed Òṣùpá. Òun gangan kọ́ ni issue tí mo ní, bí kò ń ṣe manner tó fi present ẹ̀, manner tí ọ̀gbẹ́ni yẹn fi gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ kò yàtọ̀ sí blogger tó ṣà ń wá view, tó ń wá engagement lórí content ẹ̀ by all means. Ẹ rí wípé most of àwọn bloggers ń sìn, kò sí tẹ́lòmíì ò kì í ṣe. Ẹlòmíì á kàn déédéé gbé story kan kalẹ̀ pé, "Ah, lágbájá báyìí ti kú." Àwọn míì, wọ́n á kàn bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri nínú ilé wọn ní hòhò, tàbí kàn máa ṣí apá ibì kan lára wọn sílẹ̀. Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ni most people ni wọ́n ń ṣe láti bá lè get engagement tó pọ̀ fún fídíò wọn. So ọ̀gbẹ́ni tó pèrè láàfáà ọlọ́pàá mẹ́ta yẹn náà kò yàtọ̀. Bó ṣe present issue yẹn nípa King Dr. Saheed Òṣùpá kò yàtọ̀ sí wípé blogger tó ń fẹ́ kí fídíò ẹ̀ kò ní views. Èmi ò sọ wípé kò sí àwọn ẹni Ọlọ́run ní tòótọ́ o, tó jẹ́ wípé Ọlọ́run ń lò ní gidi, tọ́lọ́run ń fi àṣírí hàn, tọ́lọ́run ń fi ìran hàn. Mi ò sọ wípé kò sí o. Mi ò dẹ̀ sọ wípé ọlọ́pàá mẹ́ta yìí kò sí nínú wọn. Ṣùgbọ́n àwọn èèyàn burúkú, wọ́n ti bà èèyàn rere jẹ́. Tí gbogbo àwọn tí wọ́n ń ríran, tí wọ́n ń claim wípé Ọlọ́run ń fi ìran hàn àwọn, tí wọ́n bá jẹ́ 1,000 ní Nàìjíríà, tipátipá la fi máa rí bíi 10 tó jẹ́ wípé ní tòótọ́ ní tòótọ́ ló ń gba revelation láti ọ̀dọ̀ Ọlọ́run. Tipẹ́tipẹ́ la ti máa ń gbọ́ wípé kán ríran síyàn, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí. Ṣùgbọ́n bí ọ̀gbẹ́ni yẹn ṣe present ẹ̀ was so poor and very bad wípé tó bá di January 10, King Dr. Saheed Òṣùpá máa kú. Ó dẹ̀ ń tẹnu mọ́ bẹ́ẹ̀, ó ń tẹnu mọ́ bẹ́ẹ̀, tó bá di January, Saheed Òṣùpá máa kú tó bá di January. That is bad. Tọ́lọ́run bá fi ìran hàn ẹ́ nípa Dr. Saheed Òṣùpá, ṣé ọ̀ranyàn ni kó wá sórí internet kó wá sọ? O ò lè wá contact Saheed Òṣùpá tàbáwọn tí wọ́n súnmọ́, o ò sọ fún wọn wípé nǹkan báyìí lórí nípa Saheed Òṣùpá? O ò mọ àwọn àáfàá tó jẹ́ àáfàá tó ń pray fún Saheed Òṣùpá, kó o contact wọn pé nǹkan báyìí lórí o nípa Saheed Òṣùpá, ẹ sọ fún pé kó ṣe báyìí, ẹ sọ fún pé kó ṣe báyìí? That should have been better. Tó bá dẹ̀ jórí social media náà ló fẹ́ gbé wá, nítorí wípé ó máa fún ní reach púpọ̀, àwọn èèyàn á tag Saheed Òṣùpá. The manner of the presentation, ó wà very very important. Ṣùgbọ́n ṣe lọ́gbẹ́ni yẹn ń sọ bígbà tó jẹ́ pé inú ẹ̀ ń dùn tàbí pé òun gangan lọ́lọ́run tó lè gba ẹ̀mí lẹ́nu ẹnìkan nígbà tó bá wùn. Alákọ̀rí tó ń dá time tẹ́lẹ̀ran ara bíi tiẹ̀ máa kúrò láyé kò ń ṣe tuntun. Báíbù ti fìdí ẹ̀ múlẹ̀ tipẹ́tipẹ́ wípé a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣo, lẹ́yìn ikú ìdájọ́ ni. Ìyẹn ti túmọ̀ sí pé gbogbo èèyàn ló máa kú. Àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam náà, wọ́n gbàgbọ́ wípé gbogbo ẹ̀dá tó ń gbélé ayé pátá ló máa padà dìtàn. Iná wàlẹ̀ mọ́ríwó àdísùbàdà o. Ṣùgbọ́n ohun tó máa ń yà mí lẹ́nu nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń sọ pé àwọn ríran yìí ni wípé wọn ò kì í ríran sí tálíkà, wọn ò ríran sí èèyàn tí ò lówó, tí ò ṣoríire, wọn ò kì í ríran sí èèyàn tí ò popular, àfi olókìkí, àfàwọn báàlú, àfi kán máa ríran sí president. Ìran ẹnìkan ló máa wọlé election, òun náà máa máa rí. Àwọn olóṣèlú ńláńlá, àwọn senator, àwọn member House of Rep, àwọn governor, àwọn local government chairman, àwọn olórin tó popular, tó lókìkí dáadáa, àwọn eléré onítíátà tí wọ́n lókìkí ni wọ́n máa ń sábà ríran sí. Ṣé Ọlọ́run tó ń fi ìran hàn yín, àwọn yẹn nìkan ṣo ni Ọlọ́run ríran sí? Bàbá Sàká tó wà lábúlé tẹ́nìkankan ò mọ̀, ẹ ṣe ríran sí kẹ́ ẹ lọ jíṣẹ́ fún un lábúlé ibi tó wà wípé Ọlọ́run ló máa kú o, kó ṣe nǹkan báyìí, kó ṣe nǹkan báyìí, kó ṣe nǹkan báyìí, kó má bàa kú? Ó ṣe jẹ́ gbogbo àwọn èèyàn tó bá ti ṣoríire, tó bá ti lókìkí, tówó ti wà lọ́wọ́ wọn lẹ máa ríran sí? Àwọn kan tiẹ̀ tún sọ fún mi débi wípé most of àwọn fake prophets, fake àáfàá yìí, tí wọ́n bá ríran síyàn pé ṣe báyìí, ṣe báyìí, téèyàn ò bá ṣe, wọ́n tún ní ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tí wọ́n máa ń lò láti bá lè mú kí n tí wọ́n sọ yẹn ó ṣẹ.
Káyé ba lè rò wípé èèyàn Ọlọ́run ni wọ́n lóòótọ́. Ẹ̀yin nu Ọlọ́run nu. Ṣùgbọ́n tó jẹ́ kí n sọ nípa ti government lẹ́ẹ̀kan wípé ó yẹ kí government ṣe nǹkan kan ni wípé mo rò wípé gbogbo aspect pátápátá ní ilé ayé yìí, lẹ́yìn Ọlọ́run, ìjọba ló kàn. So for that reason, Ọlọ́run ló ń ṣe alákòóso gbogbo ayé lóòótọ́ o, ṣùgbọ́n Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. Ìkáwọ́ àwọn ìjọba wa ní ìṣàkóso ilé ayé ló wà. Gbogbo ẹ̀ka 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 ni mo dẹ̀ rò wípé ó yẹ kí government lè máa regulate. Wọ́n bá ń regulate health sector, tí wọ́n regulate education sector, tí wọ́n regulate igbá, tí wọ́n regulate àwo, ó yẹ kí wọ́n lè regulate religion náà. That is one of the issues tá à ń ní ní Nàìjíríà, because many people are now hiding under religion, tí wọ́n á sọ wípé Ọlọ́run sọ pé, nígbà tó Ọlọ́run ò sọ nǹkan kan. And báwo la ṣe fẹ́ verify bóyá Ọlọ́run sọ lóòótọ́? Ṣé a lọ bí Ọlọ́run ibo la mọ̀ tọ́lọ́run wà tá a lọ bí wípé Ọlọ́run gbọ́, ṣé o sọ̀rọ̀ báyìí fẹ́ni báyìí, ṣé o sọ̀rọ̀ báyìí fẹ́ni báyìí? So nítorí wípé kò sí regulation, tàbí kí n sọ wípé regulation yẹn ò tó, ìyẹn fún àwọn people yìí ní àǹfààní láti jẹ ayé fàmílétè ntutọ́. Àbí nígbà tó jẹ́ àwọn tá a pè ní government náà, wọ́n ń gba revelation láti ọ̀dọ̀ àwọn tá a wí yìí. Ohun tí òun jẹ́ kí many people fẹ́ sọ̀rọ̀ lòdì sírú nǹkan báyìí ni wípé a lot of people believe that once you say anything against it, ah, o ti gbẹ̀ṣẹ̀ nìyẹn o, o ti ní ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, torí ah, ẹni Ọlọ́run ni ẹni tó sọ̀rọ̀ yẹn, ìránṣẹ́ Ọlọ́run ni o. A ṣe wá mọ èpò nínú àlìkámà nígbà tó jẹ́ wípé rádaràda ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pera wọn lójíṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà ni wọ́n ń ṣe. Nàìjíríà láti ń practice gbogbo religion yàtọ̀ síbi tá a ti gbà, àti Christianity àti Islam, bí wọ́n ṣe ń practice ẹ̀ láwọn ìlú tá a ti gbà, bẹ́ẹ̀ kọ́ làwa ṣe ń ṣe ní Nàìjíríà. Àṣejù Nàìjíríà ti pọ̀ jù, àṣeṣà Nàìjíríà ti pọ̀ jù, àṣeyọyẹ Nàìjíríà ti pọ̀ jù. Ebi pásítọ̀ kan ní bíi last month, ó ríran sí Alhaji Wasiu Alabi Pasuma wípé ìran báyìí lọ́lọ́run fi hàn òun nípa ẹ̀. Ẹ wo bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, ẹ wo bó ṣe gbé kalẹ̀. Ẹ wá wo bá àfa ọlọ́pàá mẹ́ta àbọ̀ ọlọ́pàá méje ló pe rẹ̀, ẹ wo bó ṣe gbé tiẹ̀ kalẹ̀. Ṣe rí ìyàtọ̀ láàrin méjèèjì? Wípé Ọlọ́run fi ìran hàn ẹ́ nípa èèyàn is not the issue. You should present it the right way. Ọ̀rọ̀ ikú èèyàn, ikú ọmọnìkejì, you don't use it to chase clout, you don't use it as content creation, you don't use it to get engagement lórí fídíò tó ń ṣe káwọn èèyàn kan bá wò ó. Even kó o má present ẹ̀ bẹ́ẹ̀, kó o present ẹ̀ bí ọmọlúwàbí. Once tó ti jẹ́ nípa King Dr. Saheed Òṣùpá ní ògo ni, àwọn èèyàn wọn á gbọ́, wọn á listen sí gbogbo tó fẹ́ kàn ṣe yẹn. Ẹ̀ra ẹran, ẹ̀ra gbá, ẹ̀ra wọ, ẹ̀ ṣe báyìí, ṣe báyìí, gbogbo ẹ̀ náà náà máa padà ṣe. Nǹkan tó ṣe yẹn ti kúrò ní wípé Ọlọ́run fi prophecy kan hàn, ó wá ń sọ. Ó ti dàbí ẹni pé ó ń wish ikú lórí King Dr. Saheed Òṣùpá ni. Ẹni tó yọ̀dí sẹ́yìn tó ń gbẹ́ òkété kò mọ̀ pé Ọlọ́run wà tó ń wo ìdí tòun náà látòkè. Once again, kí government kí wọ́n regulate religion dáadáa. We cannot just fold our arms and say they are men of God, they are men of God, they are men of God. Yẹn náà fi ń fún wa lóríṣiríṣi prophecy. Ẹlòmíà dídé dìde, ayé máa parẹ́ lọ́la, Ọlọ́run fi hàn òun pé tó bá di February kìíní kan, ayé máa, àìmọye irú ẹ̀ láti gbọ́, ayé máa parẹ́ lọ́jọ́ náà. Sì mú pásítọ̀ kan ní Ghana lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ayé máa parẹ́ lọ́jọ́ báyìí, ayé nígbà tèmi ti dáyé yìí tí mo ti gbọ́ tán máa ní àwọn prophet kan wọ́n gbọ́rọ̀ kan jáde pé ayé máa parẹ́, mi ò lè káyé ẹ̀, ayé ò dẹ̀ torí ẹ̀ parẹ́, nǹkan kan ò ṣẹlẹ̀. Màá advice King Dr. Saheed Òṣùpá kí wọ́n súnmọ́ Ọlọ́run, kán súnmọ́ àwọn àfa àtàwọn tí wọ́n ń ṣàdúrà fún wọn, káwọn náà dẹ̀ ṣàdúrà fúnra wọn. Ohun tí ọ̀gbẹ́ni yẹn ní kán ṣe, kí wọ́n ṣe o. Èmi ò ní kán má ṣe o, torí ohun tí mo gbọ́ ni wípé wọ́n bá ti ríran bú síyàn bẹ́ẹ̀, téèyàn ò bá ṣe tán ní kán ṣe, níṣe ni wọ́n máa ń lọ ń pàdé àpòpọ̀, wọ́n á dà bí ọgbọ́n láti jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sónítàn. Wọ́n á lè máa wá lẹ́nu ọ̀rọ̀ láti sọ pé ṣe bá a sọ, ṣe bá a ní kó ṣe báyìí, ṣe bá a ní kó ṣe báyìí. Ọlọ́run á dá King Dr. Saheed Òṣùpá, á dá sí, á dá gbogbo àwa olólùfẹ́ ẹ̀ náà sí, àti gbogbo àwa olólùfẹ́ àwọn olórin àtàwọn onítíátà àtàwọn entertainers tó kù. Ọlọ́run á dá gbogbo wa sí. Ire o.